Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ̀yin tí wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà. Awẹ́bídànù ní ìlú Ìgbòdú. Lẹ́ẹ̀ni, kí la fẹ́ sọ, kí la fẹ́ gbéyẹ̀wò yán? Bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni a fẹ́ sọ. Bí ẹ ti mọ̀ wípé kọ́lọ́run kó ṣọ́ wa ìyẹn lórílẹ̀‐èdè wa. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, Bàbá Àlùbáríkà wa ń kalẹ̀. Bàbá, bàbá, kí àwọn ará lé.
Àdúrà wa gbà o.
Aláwọ̀.
Ara àánú gbà o.
Àmín.
Àní sunkún o.
Àmín.
A sì ní rógùn ìbànújẹ́ àti gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáyé káàfàtà.
Àmín. Àmín. Náà pé Bàbá Àlùbáríkà tó ti gbórúkọ mi wá láti Mọ́kà, Búrújì.
Ọlọ́run jẹ́ kí wọ́n náà ní.
Àmín.
Àwùjọ tó sọ mí ló kọ náà, Ọlọ́run jò ó dáa.
Àmín.
Bàbá dọ̀hún tó ń bùn wá lówó, mo ní ju àpò òtẹ̀lẹ́gẹ̀dì yìí, mo ní ojú àpò a òní búrújì lélẹ̀, bá ti fẹ́ jáde á ní búrújì.
Àwọn tó lọ ń powó bọ̀ ni.
Àá bọ́lá ti ṣe bá sáré ní yẹ kan wò fún lọ́hùn.
Ẹ bàbá lè ní mo sọ pé ọ̀rọ̀ Nàìjíríà ni, torí ó wá ti dàbí ègbìnì ọ̀tẹ̀ bí wọ́n ṣe ń pàkan nìkan rú. Torí wọ́n tún sọ lẹ́ni nínú news tó sọ lẹ́ni ni wípé wọ́n ní àwọn ìgbìmọ̀ tó ń ṣe ìfi ẹ̀hónú hàn, wọ́n sọ pé àwọn ò dáwọ́ dúró o, wípé tó bá tún di October, torí nǹkan táwọn ń béèrè wọn ò tí ì ṣe.
Kí ni wọ́n ń béèrè?
Pé tó bá tún di October, wọ́n ní nísìnyí báyìí nísìnyí 70,000 ló fẹ́ sọ fún àwọn òṣìṣẹ́ yẹn. Wọ́n ní kò ká nǹkan kan nítorí pé gbogbo wa kọ́ là ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba. So owó yẹn kò lè ká àwọn míì tí ò ṣiṣẹ́ lábẹ́ ìjọba. Epo dẹ̀ lélẹ̀ ṣe ló ń lọ sókè tí ò wọlé, tó yẹ pé owó yẹn gan kò ká àwọn tí ń ṣiṣẹ́.
Èmi ẹ̀sẹ̀ rí lẹ́nu
Àwọn tí ò ṣiṣẹ́. Wọ́n tún wá ní àláwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin kò sí iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n ti pọ̀jù, kíjọba lé wọn lọ. Kọ́ màmá wa máa jókòó jókòó ẹlẹ́gbìlá mọ́, kán pín owó wọn sí méjì, kán máa lọ tó bá ti nídìí wọn ni kán máa pè wọ́n. Kò sí allowance síta sí allowance, visitor allowance, food allowance, gbogbo àwọn owó yẹn kán wá lò ó sí orí nǹkan tó yẹ kán ṣe. Wọ́n ní wọ́n promise wa ní ìfọpo ààrẹ jẹ́ àrómìíra, wípé wọ́n dẹ̀ kọ̀ wọ́n sí bọ́dà pé èyí táwọn máa ṣe yìí, ẹni tó máa kú ló máa kú o, ẹni tó máa kú ló máa kú. Ọlọ́pàá tó bá fẹ́ dé àwọn lọ́nà, àwọn ọ̀dọ́ máa para wọn.
Ah, Ọlọ́run dákun ṣàánú wa Ọlọ́run. Adẹ̀bẹ̀ Ọlọ́run ṣàánú wa Ọlọ́run sórí Yèyé Oge.
Sá.
Ọ̀rọ̀ ẹyọ kan láàyàn, ọ̀rọ̀ ẹyọ kan ó sì pààyàn. Mo máa ń sọ pé gbogbo aburú tí Fáráò ṣe láyé ń pẹ̀lú àṣẹ àyàwó rẹ̀ jọ ṣe ni o. Ṣùgbọ́n má pa Mósè tíyàwó yẹn sọ lọ́lọ́run fi sọ pé ó dẹni Ọlọ́run. Ọjọ́ tó ti ń bá burú bọ̀ sórí àsọtẹ́lẹ̀ mi, ó máa ń gbilẹ̀. Ọjọ́ téèyàn bá dẹ̀ ní làákàyè, ó máa ń bẹ̀rẹ̀. Wojọ́ tí sórí òníbo lọ̀rọ̀ ti wọ́ wá.
Ibo ló ti wọ́ wá?
Níjọ́ tí bàbá yẹn ti sọ pé kó pe APC tó ti dákọ̀ PDP níjọ́ yẹn lọ̀rọ̀ ti wọ́. Kí ló ní mo wí? Ọ̀bẹ lọ́n tó sórí ọ̀rọ̀ yìí mo ti sọ o lórí ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ pé ọ̀tẹ̀ wà ńlẹ̀ o, ọ̀tẹ̀ wà ńlẹ̀ o, àbí ń sọ bẹ́ẹ̀? Lórí ọ̀rọ̀ Nàìjíríà mo ní ọ̀tẹ̀ gan wà ńlẹ̀ ńbẹ̀. Mo wí bẹ́ẹ̀ àbí ń wí bẹ́ẹ̀? Ṣe rí Bí Ahmed ọmọ Tinubu ṣe yọ owó ìrànwọ́ epo yẹn, ọ̀rọ̀ kan tó ba kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn ajá jẹ́nu o. Owó yìí níṣẹ́ gan wọ́n máa san lábẹ́lẹ̀, sọ́sídì yẹn yóò máa ṣe lábẹ́lẹ̀. Kí ni òkúkú ṣe kí gbogbo ayé ó rí i pé sọ́sídì rèé, kó ṣe kí gbogbo ayé rí i. Ṣe rí tí wọn ò bá fẹ́ kíjọba yìí ó dàrú, kó dówó epo padà, kó wá solúsàn sórí ọ̀rọ̀ epo. Tí ò bá wá ẹ táwọn èèyàn béèrè fún yẹn, kó wá solúsàn ṣe síbẹ̀. Ṣebí lórí ìgbà wọn ń ṣèjọba àgbàjọba àgbàjọba látàyè Abíọ́lá náà ni wọ́n fi ba gbogbo ọ̀pọ̀ epo jẹ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Abíọ́lá yóò sì débẹ̀ mọ́nù, wọ́n ba nǹkan yìí jẹ́. Ẹnìkan ní wọbẹ̀ kò rí túnṣe, ẹnìkejì wọbẹ̀ kò rí túnṣe. Ntẹ́mi ní ká fi sọ́ra fújà nìyẹn. Ẹ wo jà tàbíọ́lá náà ní sì ń wà ńlẹ́dì sí. Àbáṣà lò ó, ó repo ní. Tọ̀hún náà lò ó, wọ́n repo ní. Àwọn èyí tí wọ́n tó ń rà, àwọn kan tó yọ ọ̀fà láyé Jonathan, àgbogbo ẹ̀ ti dàrú ńgbà yẹn jù báyìí lọ. À ń jínigbé yìí, ó ń wálẹ̀ díẹ̀díẹ̀ tá a bá ní parọ́. Sọgẹ́tì ọ̀rọ̀ mi, torí àwọn sọ́jà yẹn mò ń gbọ́ pé wọ́n ń ṣiṣẹ́ bí iṣẹ́ ń gbà mí. À ń gbọ́ ní ìdìbò pé wọ́n ti mú wọn, wọ́n ṣe, wọ́n pààyàn, wọ́n ṣe kinní kan, wọ́n dẹ bọ́ǹbù, wọ́n ṣe kinní, ó ń rọlẹ̀ ká mọ́ parọ́. Lórí ọ̀nà ó ń ṣe díẹ̀díẹ̀. Tá a bá tẹ̀ rí gbogbo ẹ̀, mọ̀rọ́nà gbódù yìí ó ń ṣe díẹ̀díẹ̀ sí gbẹ̀rígbẹ́, wọ́n ń ṣe bọ̀. Tọ̀nà Ṣàgámù wọ́n ń ṣe. Tinubu ń gbìyànjú, ṣùgbọ́n àwọn èèyàn ò fẹ́ràn ẹ̀. Àwọn ọlọ̀tẹ̀ pọ̀ ń bẹ̀. Ẹ má jà tanra wa o. Wàláì mi ìkín lẹ́yìn. Mo fi Ọlọ́run tó dá mi búra, mi ìkín lẹ́yìn. Ṣùgbọ́n tèmi náà ń sọ fóun, so nǹkan ò lè bá tálíkà. Oyin mo sọ̀sọ̀sọ̀, mo sọ pé yìí jo lòsì lówó. Ṣé bówe mo fi pata ló lòsì? Ẹ ti sọ wá do lòsì. Ńgbẹ́ ní ká wá máa tó gba ráìsì, Tinubu ò ti fẹ́ sọ wá do lòsì. Ńgbà kálukú bá ti wá gbọ́ pé wọ́n fẹ́ há ráìsì níbì kan, wọ́n lọ ọbẹ̀. Mi ì rí sí ìjọba tó ń ṣe yìí. Mi ò fẹ́ láìkì ẹ̀. Ó sì jẹ́ ẹni tí mo fẹ́ràn. Èmi ò dẹ̀ gbowó ẹ̀ o, mi ì dẹ̀ wà. But èmi ó sòótọ́, ẹni mo bá dẹ̀ dúró tì, é dúró tì. Torí àdúró tí èèyàn, èmi èfi fẹ́ wá bò sí owó lọ́wọ́ èèyàn. N tí ń gbà tí ní lè sọ̀rọ̀ mọ́, èmi è sọ. Tọ́lọ́run bá lọ tán, ó tán nù. N tí mo sì sọ ò ní tán. Ńgbà tí ẹ̀yin ń ṣèjọba, ẹlẹ́ẹ̀ fún wọn lówó, wọ́n kó ráìsì, kinní kan, bọ́ọ̀lù ẹ̀ ń pè.
Palliative.
Palliative, òyìnbó oríṣiríṣi tí wọ́n bá ti fẹ́ ṣàbòsí láàmú gbọ́. Èmi ò gbọ́ palliative rí láyé, àbí wọ́n gbọ́ rí nígbò tí dáyé?
Ẹnu wọn náà la ti gbọ́.
Èmi ọ̀sẹ̀ gbọ́ palliative. Àgbà Babangida òru gbogbo ẹ̀pọ̀ ń jọ́ sí. Ayé ti kinní tó ní wọn ò ní dìbò mọ́, làwọn ń gbọ́ gírámà oríṣiríṣi. Wọ́n sì dàrú, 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 wọn ò gbé pọ̀ fún. Àwọn yẹn wá lọ jọ́pọ̀ epo, wọ́n jágbá, wọ́n jáwọ́ ẹwu ọjọ́ náà lọ́hùn. Nǹkan yẹn ni wọn èrí tó ṣe yìí o. Tá a bá lọ dojú ìjà kọra wa, ẹni máa kú, ẹni máa kú, máa kú o. Ẹni tí ó róhùn erin ogun ò ní kú o. Ní mọ́kàtà lọ yéèyàn 1,000 kú lóòjọ́ o. Ọlọ́run tá a bá tá Ọlọ́run ní wà nípa ńlá dé yà lóògùn o, kì í sóògùn wa níbẹ̀ o. Àbí ságbégbẹ́rẹ́ lọ ni, ságbádò lọ ni. Ṣùgbọ́n a sọ pé wàlá ọlá wàlá quwwata illa billahi àlílí àṣẹ. Ọlọ́run tó bá yẹ pé tiẹ̀ mọ́ bá lọ, mọ́jọ tán bá yọ lọ, tó bá sì wà níbẹ̀ náà lọ tọ́ sí tó bí ọ̀dọ̀ rẹ̀ náà lọ tọ́ sí. Ṣùgbọ́n kò wù mí Ọlọ́run, mo lọ́rọ̀ sọ fáyé díẹ̀. Kéèyàn fẹ́ràn orílẹ̀-èdè rẹ̀, ó pẹ̀lú ẹni tọ́lọ́run fẹ́. Pé Ọlọ́run rí i pé mo fẹ́ràn Nàìjíríà. Ọlọ́run mi fẹ́ kí Nàìjíríà ó dàrú. Tó bá yẹ pé àníyàn yẹn ni, nígbà tí mo wà ní òkè tí òòrùn ń pa mí, Yèyé Oge tójú mi sì tó dàbí pé ojú mi kọ́ ni wọ́n gbé wá mọ́. Ṣe bẹ́ẹ̀ mi náà rè wá ní Nàìjíríà ọ̀dà atẹ́gùn kan ní fẹ́ tí wà yìí, ọ̀pọ̀ ọmọ káyọ̀ dàbí pé wọ́n ń dáná lórí ilẹ̀ ni níbi òkè Jàbàlì tó rò lókè Àràfá tí ó ṣèjú Àràfá tá a lórí òkè tá à ń bẹ lọ́nbẹ̀ tí òòrùn ń pààyàn bí ẹni pé wọ́n ń dáná súyà mọ́yàn lára. Mo gbé tẹ̀sùn bá 1,000 lọ́wọ́, arábùn ń sá fún mi bí wèrè pé kí ló ń fà tó tó yìí, ṣe bọ́rọ̀ Nàìjíríà ni. Àní Tinubu bí ń ṣe ń ṣe yìí, ẹ̀wọ̀n lọ ń pín ráìsì, àwọn èèyàn wá tó, àwọn ìyá mi wọn ò ní rí, bàbá mi ò ní rí, lọ́wọ́ àmọ́ sọ pé lọ́nà bá ìjọba yìí, ìjọba yìí ò lè ṣe pé ó lè ṣe pé ó sì ní ọba kí ni ọ ní ọba kí lòun ó dá ọmọ yìí máa gbẹ ìyá rẹ ṣe kíní kan, bàbá Ọlọ́run ó jẹ́ ìní o, èmi náà bá wí tèmi padà ó yẹ wí. Ìyá tó lọ tò látàárọ̀ lórí ráìsì pólíbàjì kan tí ò rí gbà, ṣé ó yóò ṣàdúrà lọlé? Ẹ dẹ̀ sọ wá do ní báárà Tinubu, ó dẹ̀ sọ Nàìjíríà do ní báárà. Kò dáa o, báyìí kọ́ la sọ ọ́. Àní kó jówó epo wálẹ̀, tó bá lówó náà wọ́n fi ń ra gbogbo owó tó há tílíọ̀nsì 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 yìí já wálẹ̀. Tó bá jẹ́ gbówó ìrànlọ́wọ́ epo náà láyé bá láwọn fẹ́, tí wọn ò bá ní sọ, èmi ò ní tàn yín o. Ọlọ́ngbọ́n tí mò ń sọ yìí mi sọ́nsọ àbòsí o. Tí Tinubu ò bá já owó epo yẹn wálẹ̀, képo wálẹ̀, Nàìjíríà ò ní ṣẹ́tù o. Tinubu tó ò bá dá owó epo padà, Nàìjíríà ò ní ṣẹ́tù. Ebi ń pa àwọn èèyàn o, ìyà ń jẹ àwọn èèyàn o, wàláì tàláì, ìyà ń jẹ àwọn èèyàn o. Ah ah ah, látòrí 300 àbélò, èló ni Tinubu bẹ́po? Èló ló bá?
One something ni.
Ó wá di nísìnyí.
Kò wọ 200.
Kò wọ 200, ó wá di ₦850 là ń repo báyìí.
Aláwọn kan rà á ní almost 900.
Àwọn míì black market ń ra 1,000.
Wọ́n ní lẹ́kọ̀ọ́ tún nìyẹn, wọ́n ní tẹ́ bá kúrò lẹ́kọ̀ọ́, wọ́n ló tún wọ́n jù bẹ́ẹ̀ lọ. Wọ́n lẹ́kọ̀ọ́ làṣẹ tí ń yọ̀ yẹn.
Tinubu Já padà, tó bá wá fẹ́ já padà, ó wá ní bó ṣe sọ, gbé máìkì sẹ́nu, tí wọ́n bá ti ní òun sọ̀rọ̀, ó ní iye tó bówó epo mo dá a padà bẹ́ẹ̀ o.
Wọ́n ní kó gbẹnu sí Máìkì lẹ́sọ̀ yẹn.
Kó gbé kí gbogbo ayé ó rí. Má sọ ohun tó ń sọ yìí o pé o fẹ́ nìkan ní kinní kan, mo fẹ́ nìkan ní kinní kan, mo ṣe owó kinní kan, mo pé ráìsì níbì kan. Téèyàn bá ṣẹ̀ṣẹ̀ kó ṣe é lójú ayé kí gbogbo ayé ó rí. Ojú tí ìjọ kan ni o. Mo dá a padà, ọmọ Nàìjíríà o.
Ó gbẹnu sí máìkì.
Kó gbé sí máìkì báyìí, kó sọ káwa ó ránkà déédéé, ó ti gbọ́ gbogbo tára ìlú ń sọ o, gbogbo nǹkan wálẹ̀ o. Ṣùgbọ́n kò lè rí bẹ́ẹ̀ mọ́ láíláí. Àwọn náà ò ní síwọ́ láíláí o. Àwọn ọlọ̀tẹ̀ ló wà ń di ọ̀rọ̀ yìí o. Ẹ má jà tanra wa. Àwọn tó fẹ́ ó dà ló pọ̀ ń di ọ̀rọ̀ yìí. Tinubu láníyàn tó dáa, Shettima láníyàn tó dáa. Ṣé àwọn nìkan wọ́n wà gbogbo ìlú? Àwọn wà, wọ́n wà ń Kánò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n lọ ṣe àsíá, kí wọ́n wá máa gbé àsíá ìlú mi sókè.
Àsíá ìlú Mi.
Ìwọ́de kọ́ ni wọ́n ń ṣe o. Ebi ń pa wọ́n kọ́ lọ́pọ̀lọpọ̀ ń ṣe, ọ̀tẹ̀ ni wọ́n ń ṣe. Kí ló ní mo wí? Ebi, ọ̀rọ̀ ebi ọ̀tọ̀, ìwọ́de ebi ń pa wá ọ̀tọ̀, ìwọ́de ọ̀tẹ̀ ọ̀tọ̀. Èyí tẹ̀mí rí tí wọ́n ń ṣe yìí, ọ̀tẹ̀ ní Tinubu, wọ́n ń dìtẹ̀ ní. Ọ̀dà ẹni ebi ń pa ti lọ gbé àsíá sẹ́ẹ̀lù ibi tó gbé àsíá rẹ̀ ni ó fún un lóúnjẹ. Sẹ́ẹ̀lù ibi tí wọ́n ń sọ̀rọ̀ yẹn ni ó fún un lóúnjẹ. Sẹ́ẹ̀lù ni ò ní jẹ́ kébi ọ̀pá. Wàtákùláhà, tó bá sọ̀rọ̀ Mọ́kà wà ní wàtákùláhà, ó sì páyà Ọlọ́run, àdẹ̀ páyà Ọlọ́run. Tó bá bá a débì kan wà ní wàtákùláhà, ó sì páyà Ọlọ́run. Tákùláhà, ó sì bẹ̀rù Ọlọ́run, a sì bẹ̀rù Ọlọ́run. Ẹ lébi ń pa yín, ẹ wá lọ gbé àsíá sókè, ẹ wá ní kó kúrò. Tó bá kúrò, bàbá yín wò lẹ fẹ́ gbé bẹ̀? Ọ̀dà ta ló dáa?
Ta la fẹ́ gbé bẹ́ẹ̀? Ta la rí? N tó ti dàrú ti pẹ́. N tá sọ ni pé Tinubu Ahmed olólùfẹ́ wa lójú gbogbo ayé, tílíọ̀nsì 100 billion kìnnìkan billion tó bá ti lọ Àbújá mọ́ lọ, kò rí bẹ́ẹ̀ o. Èmi sọ tèmi, mo kílẹ̀, mo fẹ́ràn mi sọ pé mi mẹ́ o, mi ò sì ní kó ń gbọ́rọ̀ mi o, mi ò sì láwọn èèyàn ò mọ̀ mí o, bọ̀dé mi ò gbowó wọn. Èmi ń ṣe tèmi pé èmi ò sọ tí mo bá rí pé ẹni láyé Ṣàgàrí ni mo ti ń bá sọ tẹ́lẹ̀ bọ̀, ni mo sì ti ń bọ̀rọ̀ bọ̀. Ẹ́ láyé Yar'Adua mo ní yóò ṣèjọba yẹn, but kò lè parí ẹ̀, but epo ní ọ̀kọ̀ọ̀kọ̀ mú wálẹ̀. Ìjọba tó bá já epo wálẹ̀, tí ń bá ń jẹ́ epo wálẹ̀, mo ní níjọba lórí ìjọba ṣe. Ìjọba tó bá gbowó sówó epo yóò jákulẹ̀. Àsọtẹ́lẹ̀ mi ni. Ìjọ tó bá yẹ jẹ́ pé Tinubu já owó epo wálẹ̀, ọ̀rọ̀ epo ṣe, yóò rí ìjọba yẹn ṣe. Ṣùgbọ́n képo wọn, ẹ wá lépo gáàsì, ẹni ọba lówó kọ́ náà lọ́rọ̀ kọ̀ tí ó lo gáàsì, ẹ sì ń tàn wá. Irọ́ wà ń bí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ tí ó lo gáàsì níṣẹ́ ọkọ̀ tuntun ní ọ̀jẹ̀. Sẹ́ni ebi ń pa iṣu àríra. Ilé mélòó yèyé oge lọ́gbọ́n tí wọ́n ti ń gúnyán? Ta ní í ṣe sùjẹ mọ́ nìsín? Olókọba ni. Ata mélòó ló wà, ta ló lè lo oko? Ẹ wá lẹ́yìn gbọ́kọ̀ tí wọ́n fi ṣe gáàsì bọ̀, ẹ̀tàn wà bẹ́ẹ̀. Ìjọba yìí, mo ní bóyá kẹ́ ẹ lọ bí sàárì Awólọ́wọ̀, kán lọ béèrè, kán lọ di sàdáúná, kán lọ bẹ̀bẹ̀, kán wá kán àwọn ká wá fàdúrà gbé pé bó o láṣẹ ṣe ntọ́ bá tu tálíkà lọ́rùn ní ó tu aróòkè lọ́rùn. Ó lò sí ìbínú kí bínú wọn ń bínú o, àti ọlọ́mọdé aya olòṣì. Ìbínú kí bínú là ń bí Nàìjíríà ń sè. Ebi ń pa yàn yàn kó wà láàbò olóògbé bọ́ lọ́wọ́. Wọ́n bá kúkú bá ṣe kọ́lọ́ jẹ́ máa lọ kó máa lọ ni. Ààrẹ ni wọ́n jù ú lẹ̀ lẹ́wọ̀n tó ní wọ́n tètè wá mú un padà síbẹ̀ o, torí ìta tó ń wà yóò ń rò jẹjẹ o. Ìbọn sáà ní gàrí wọ́n fún un ní nǹkan kan bí tó ń wà, wọ́n dá ń padà síbi wọ́n ti gbé òun o. Wọ́n wá ní ọ mọ́sọ̀sọ́ kú sọ̀wọ́ ọmọ yìí, kí ni ti ọ? Wọ́n ní bàbá wọn ní kékeré ní wọ́n kó mi gbogbo àgbà wọn kó mi, wọ́n fún wa lóúnjẹ ibi àrí kankan jẹ láti
Nígbà tó kó wọn lọ sẹ́wọ̀n, wọ́n sì fún wọn
lóúnjẹ. Oníwọ̀n wọn kékeré wọn bá tú kinní lọ́wọ́ àwọn ajẹ́, àwọn arí kinní tọrọ bí láwọn bá lọ ní olówó. Níṣẹ́ báyìí ò lọ fi ṣe bíríkì làwọn ọ̀rẹ́ nìkan kan pé o òun rìn lọ, òun rìn bọ̀, ẹ wá dà ń padà bẹ́ẹ̀, wọ́n bá lọ lọ. Àwọn èèyàn dá mi padà sẹ́wọ̀n lọ́pọ̀ láyé níṣẹ́ o. Ẹlẹ́wọ̀n ló kún Nàìjíríà o. Tinubu ṣọ́ra o, ẹlòmíì ti rò ó pin o, ẹlòmíì ti rò ó pin kó òun ṣe lọ́bẹ̀ ọba mú bẹ́ẹ̀ bá mú òun rẹ̀ ní tọ́jú òun ṣe lójú ẹsẹ̀ wọ́n pa òun lọ́hùn ni ńlọpọ̀ ní pé kó dèpò padà àbí kó sí bọ́dà, dèpò padà ó sí bọ́dà sí káyé orí kó ṣe tiẹ̀. Ṣé bí wọ́n ti lówó? Wọ́n ní wọ́n sọ ọwá lọ ra private jet, ọwá lọ ra àwọn olóṣè rà á, ntọ́ bá wù kó rà, bá ra pléènì 10, ọba mọ́ kọ́lé lẹ́mọ̀ kọ́ sí sámà, ṣùgbọ́n jáde ó tù wá. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, ẹ̀ ń sì ń ṣe nǹkan ẹ̀ fi ń yán wa lójú. Àwọn ọ̀rọ̀ kọ̀gùn mọ́, kò sí nǹkan kan. A sì sọ aṣọ mọ́kà, aṣọ ń bí wọ́n tún fowó 2 million kún, wọ́n tún ní wọ́n lọ kó àwọn tí wọ́n ní kán fún wa lówó, wọ́n fún wa ń kọ́ bọ̀. Bí Tinubu ṣe ń náwó rẹ̀ òdì ní náà sí ṣe rí tọ́lọ̀ máa ti ní kéèyàn máa ná nǹkan síbi òdì, kò ní rí i ṣe. Níjọ́ àti san 5 million yẹn kí Tinubu ó ti sọ pé à gbogbo ẹ̀yin tẹ́ ń lọ Mọ́kà o, owó tẹ́ sọ náà nu owó tó yẹ kó kún 2 2 million ìjọba ló fún yín o. Ń bá dọ̀hún ni wọ́n tó wá sọ pé ó kó kinní kan bílíọ̀nù lẹ̀, ẹni tó wá wà ń ṣáàjì ájì. Ó díjọ́ mẹ́jọ á sọ̀rọ̀ lórí ìyẹn náà. Yèyé oge, ó díjọ́ mẹ́jọ, ó díjọ́ mẹ́jọ, ọ̀rọ̀ ọjọ́ mẹ́jọ wà ńlẹ̀ tí ń sọ ọ̀rọ̀ méjì ní sọ papọ̀, ń sì mọ̀ ṣàlàyé ẹ̀ fún yín, ń sì mọ̀ sọ̀túmọ̀ rẹ̀. Àbínú rẹ̀ ayọ́nu tí ọ, a lè bínú èèyàn ká máa bẹ lọ́n fún, a lè bínú èèyàn ká máa ro dáadáa fún, a lè bínú èèyàn ká máa ní ọmọ kù. Níjọ́ ọmọ gbàwẹ̀ ọlọ́rin tí mò ń sọ yìí, tá a dẹ̀ bẹ lọ́n ní Mọ́kà, à ń sì ń bẹ àwọn àfáàtà àjọ bẹ́ẹ̀. Mo tún dé sí Nàìjíríà, mo tún kà nọ́ọ̀sì lórí rédíò fódìdí oṣù kan. Ọlọ́run jẹ́ kí Tinubu yìí orí ìjọba ṣe o, Ọlọ́run jẹ́ kí Tinubu fódìdí oṣù kan. Rédíò Lagos ló ń gbé àwọn àfáàtà àjọ gbàdúrà, mò ń dákọ wọn, tá a jọ bẹ lọ́ọ̀ ní Mọ́kà. Níjọ́ tá a parí àdúrà ọjọ́ 7 yẹn, wọ́n ló ṣubú, tọ́lọ̀ gbé dìde, ẹlòmíì ṣubú bá Àwọn àṣepè fún èèyàn kó ṣubú bá ń kó dìde mọ́. Kan bẹ lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n kọ́ mọ́ ṣubú làwa ń bẹ lọ́hùn. Dákun wá, mọ́ febi pa wá, dákun ṣàánú wa, sí bọ́dà jẹ́pọ̀ wálẹ̀ sẹ́ni tí wọ́n la tí Tinubu ọ̀bá sí bọ́dà Yèyé Oge tí ó sì jówó epo wálẹ̀, àwọn tálíkà ò ní gbà. Àwọn olówó ti yọ olòṣì, wọ́n ti ya olòṣì dá mi padà sẹ́wọ̀n lọ́pọ̀ nu wọn. Já wálẹ̀, wá gbé máìkì sẹ́nu, ó ní mo ti jówó epo wálẹ̀ o.
Kí Tinubu gbẹnu sí máì.
Kó gbé báyìí lọ, gbé sí máìkì báyìí o, ní táwọn ayé sọ yòǹbó rẹ nu. Ẹ lọ fọkàn balẹ̀ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ti mówó epo wálẹ̀ o. Kò sọ bẹ́ẹ̀. Ta ni ṣéwù Ọlọ́run ẹ sí bọ́dà o, Ọlọ́run jáyé yọ̀dá o, ntẹ̀ wí mo ti ṣe o, ilé mi ti bàjẹ́ lọ́jọ́ ń rà mí o, èmi kọ́ ni mo rà ń gbé kalẹ̀ lẹ́ẹ̀lómi ni ó tún lò ó. Sọ gbogbo ẹ̀, ara tù kálukú, kálukú ọmọ tó ń ṣe, ṣùgbọ́n kọ́ wa máa sọ̀rọ̀ pé ètò ti lọ ni kò lè ṣe é yí padà mọ́, tẹ́bí sì ń pàwọn èèyàn. Ẹni à ń bá ń bá ṣe èèyàn máa tù ni o.
Oríyọmí Hamzat iṣẹ́ kan ẹ̀ ẹ̀ pé kó lọ pe Tinubu, bàbá wa Tinubu ni kó wá gbẹnu sí mic.
Náà ti sọ bẹ́ẹ̀.
Ẹ̀hún náà ni ẹ ti ní kí Tinubu gbẹnu sí mic. Orí ọ̀dọ̀ Oríyọmí Hamzat lọ tí wọ́n lọ ń gbẹnu sí mic nìbàdàn. Tó bóyá kó lọ pé bàbá wa Tinubu kó wá gbẹnu sí mic pé.
Àbújá ni ó gbé sí bó ló ti sọ̀rọ̀ yọ ni alẹ́ náà ló ń sọ̀rọ̀ mí irú eléyìí, ọ̀rọ̀ tó wà ní òjijì orí ẹni orí yọ ó di lé tẹ́lẹ̀ kọ́ lélẹ̀ yọmí kó rí yọ.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá àlùbáríkà ní kẹ́ lọ gbẹnu sí mic fún gbogbo àwọn aráàlú pé ẹ ti mú owó epo wálẹ̀.
Nàìjíríà ó túbà.
Ara lè tu gbogbo wa torí ara ní gbogbo Nàìjíríà o.
pé èèyàn Dákun ni o, Ọlọ́run ìwà níjó òsì í ṣe o. Dákun, bíjọba òsì ní bọ́ lọ́wọ́ Tinubu, ọdọwọ́ rẹ Ọlọ́run. Ọlọ́run dákun ṣàánú wa o. Dákun má dojú tì wá o. Ahmed ọmọ Tinubu, Ọlọ́run má jẹ́ ó ṣàìsàn. Níjọ́ tí wọ́n fẹ́ lọ dìbò, ọmọ ìyá bàjádà ta ké ààyè yóò gé àjọ sàṣàlátú àpòrì àpòrì pòrì pòrì wọ́n Ọlọ́run, wo gbogbo wàhálà tá a ṣe, Ọlọ́run má jẹ́ ó já sásán. Ọlọ́run dákun fún Ahmed ṣe, fún àwa tá a wà ń bẹ̀ náà ṣe Ọlọ́run, àwa táwa fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà yìí.
لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Adéhùn international travel and tours ní kẹ́ bá lọ. Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Adéhùn international travel and tours ní kẹ́ bá lọ. Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá. Ticketing and reservation, consultancy services. Destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.